Já ìrà ìjà Olúwa ọba Olúṣẹ́gun wá ṣẹ́gun ọ̀tá fọmọ já ìrà ìjà.
Bọ̀ ta ló ní pé kí àwọn parents wa bú wa lọ́jọ́ kọ̀ọ̀kan náà?
Ẹ mi mọ sọ bẹ́ẹ̀.
Nígbà tí àǹtí rẹ̀ wà lọ́kọ tí ò fi hàn wọ àbúrò rẹ̀ àti ẹ̀gbọ́n tiẹ̀, ẹsẹ̀ lókè mi lẹ́yìn ọ̀run sọ́yẹ kọ́ mọ̀ fọ́kọ ẹ̀ hàn mí. Ẹ dákun sí mọ́ gbàlú ẹ̀.
Ọ̀rọ̀ Pẹ̀rọ ò yé mi mọ́ o.
Ẹ bó o ní í ṣe gan.
Gbogbo wa Pẹ̀rọ ó ti yàtọ̀ sí wa tó wù tẹ́lẹ̀.
That is Pẹ̀rọ for you. Àṣeyí tó wù ní mí.
Pẹ̀rọ, ṣé wọn lọ fún ní mọ́tò ní àbẹ́ mi?
Èmi ò mọ̀ yẹn. Nǹkan tẹ́mi mọ̀ ni pé daddy mi ló ní mọ́tò. Nǹkan tó bá dẹ̀ tọ́ sí daddy mi ó tọ́ sí èmi náà.
Oh my my.
Ẹ kí ló dé tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé dọ́mọ ìyá Àwùsá?
Tí ó bá ti ṣe tọ́lọ́ Ọlọ́run àtàlẹ́ àwọn parents àti mo rò mọ́ Bùsáyọ̀ lára, inú àgbàrá ẹ̀jẹ̀ lè bá tán gbòkú ẹ̀.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́.
You will die today.
Kí ni sọ ọmọ fẹ́ gbẹ̀rẹ̀ ni? Àbúrò pé gbọ́ ọdún kan ni. Kí ló wí?
Ẹ kọjú sí wọn.
Uncle, ẹ kọjú sí òun ní kẹ́ bá wí.
Tó ṣé ọmọ rẹ gbọ́n rẹ fi ni?
Àdìkẹ́bà kẹ́bi wọn, ẹ kọjú sí wọn sẹ́.